You use the court to fight the court. You cannot use a protest. And you are not even a party in the DNA case. You are not a party in the DNA case. I don't know where your anger will arise, will arose from, or where your discomfort will come from. You are not a party. Anybody that want to protest or show dissent to the court decision will be someone associated to Aloba, because the DNA they are doing is strictly a family issue that is controlled, managed, and requested by Mr. Joseph Aloba. So gbogbo èyí táwọn ń ṣe yẹn, anyway, bóyá wọ́n ti rí ó ní àwọn language kan wà tí ìyá mi máa ń lò ní kékeré tí mo àyà lò, wọ́n ti rí dàrúṣà or paymaster or paymistress kan tó fẹ́ scam ni. Any protest, Spicy, Spicy, are you listening?
Bẹ́ẹ̀ ni sà, mo ń gbọ́ yín sà.
Any protest on that day is tantamount to abuse.
Ìjọ ṣé kò lè sí because ṣé kò possible kí àwọn ọlọ́pàá mọ̀ pa àwọn èèyàn mọ̀ ń pa protest yìí o?
Àní kò sí nǹkan kan, wọ́n fẹ́ gbowó ni, wọ́n lè ṣe protest kankan.
Ẹ bọ̀ tán bá rí wọn, ẹ ń sọ pé wọn ò lè ṣe protest àbí kí nìkan tẹ̀ ń sọ?
Wọ́n lè ṣe nǹkan kan sẹ́, wọ́n fẹ́ gbó, wọ́n máa scam àwọn èèyàn ní protest in court, ní court.
No, ní wa ní fún DNA yẹn gangan náà protest.
Ẹ jọ, kí ni protest yẹn fẹ́ ṣe?
Kò yé mi náà ni, that's what I'm sọ, kò yé mi náà ni.
That is why, sorry, there are some things. Sorry, ibi tí mo bá dé yìí, ibi tí mo bá struggle dé yìí, ibi tí òye yé mi dé yìí, there are some things tó kàn máa ń sọ. That is why I look at, ṣọ́ra àwọn tó ń sọ̀rọ̀ jù, àwọn náà ní sense jù. That is why I consider them as ọmọ they adapt. Any protest you want to stage, over stage protest níwájú court as what? The court does not even see whether you are protesting or not. Court ò tiẹ̀ rí ẹ rárá. You are just a passerby when it comes to protest in front of a court. Kò determine, it does. Ẹ lè show pé okay, we are interested o, okay, you are interested. It does not have anything to do with the decision of the court. Gbogbo ìtàn sọ yẹn, wọ́n ń sọ ni wọ́n fẹ́ scam àwọn èèyàn ni as usual. Wọ́n fẹ́ gbowó ni, wọ́n fẹ́ jẹun ni. Gbogbo yẹn, I don't have time for it. I don't have time for it. Èmi ò ní interest inú ẹ. Ẹ fẹ́ protest lọ against, ṣé against or for DNA fún kínní, when the court has requested that they submit centers and both parties have already, as in, to the best of my knowledge, have submitted the centers, and the court is to take a decision on which centers they are going to pick. There is already an order on ground. Order, the protest is a political move. Protest is a political move, not a judicial process. It's not a judicial process. We need to get some things clear. Kinní kan, kinní kan, kinní kan, kinní kan. À ń pariwo ara wa, a kàn ń tanra wa ni. Wọ́n fẹ́ cash out ni. Consider it like that. Wọ́n fẹ́ cash out ni. Kò sí protest kankan that can turn or have effect or can influence the court decision. Even if you protest to the court, the court will take a decision against you because you are not respecting the court. Respect the court, and if you are not
Ẹ sì ṣe court ṣáà máa mọ̀ pé bàbá ò wà involved wọn ò because àbí.
Wọ́n kò sí nǹkan kan, kò sí nǹkan. Àwọn tó bá ṣe protest kàn ń ṣe fúnra wọn ni. Bàbá máa present in court as a party in court, and ẹni tó represent bàbá is lawyers. Àwọn tó represent bàbá is lawyers will also be there. So àwọn tó bá ń pariwo ń ta kàn ń pariwo ni. Street urchins ni wọ́n. They are touts. They are touts shouting outside the court for what? On family case. Ìyá mi, jọ, ẹ jẹ́ ẹ má bàdí ìyá mi jẹ́, jọ, ẹ má bàdí ìyá tèmi jẹ́ o.
Read ni pé kí leléyìí ṣé Prime Boy Wùmí tí ń lo Prime Boy rẹ gbà wá o.
Kílẹ̀ ń wá Kílẹ̀ ń wá Ilé ń wá worried fún? There is nothing to worry about.
There is nothing to worry about. Gbogbo ariwo tí gbogbo wọn ń pa kí gọ́tànkọ́tà tó ń sọ yẹn, they can just sit down and talk for 30 days. At the end of the day, all their talk is meaningless. All their talk is rubbish. Ẹ wọ́n lọ ṣe protest, wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn nínú àwọn wọ́n fẹ́ jẹun. Ṣe bí the last protest tó ṣe tí wọ́n dáná ni, ebi ń pa wọ́n nínú àwọn. Ẹ jẹ́ wọ́n jẹun, ẹ jẹ́ wọ́n jẹun. Ṣé wọ́n fẹ́ wọ́n kàn wá kákákátà, wọn á bọ́ sí kọ̀rọ̀ kan, wọn á kàn gbé placard sókè. They cannot even stand in front of the court, I can tell you. They can stand in one corner around the Ikorodu and snap or do video. Ṣé court fẹ́ ṣé jọ? Even no magistrate, no judge will see that anybody is protesting. No nobody. Kò sẹ́ni tó máa rí wọn náà, kò sẹ́ni tó máa rí wọn. Ọlọ́pàá is always stationed in front of the court. You want to obstruct the court process? Even it is that matter is just one matter out of bóyá 100 matters tó fẹ́ wà ní court yẹn. The matter of Aloba DNA issue is just one matter out of 100 matters that they must they want to treat on that same day, because there are several courts, and in each court there are so many cases that the magistrate will have to treat. And even that particular building is used as the magistrate and the high court in Ikorodu. So what consider how many cases that should be treated, and you want to say because of one case, ẹ fẹ́, ah, no, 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 ẹ gbàgbé. Èmi gan akọrúkọ àwọn tó bá ṣe protest.
Mo ti mọ mẹ́ta nu wọn tẹ́ bá fẹ́ kọ sílẹ̀.
Ẹ no, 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 no.
Fúnmiláyọ̀.
A kì í presume, a kì í presume. Ẹ jẹ́ kán jáde, ẹ jẹ́ kán jáde.
Ok, kan Jáde. Ẹ but in case mo ti mọ mẹ́ta nu wọn.
Kán jáde. Ẹ kán jáde. We will take pictures, we write their name.
Ẹyọ kan nínú mẹ́ta ń kó tẹ̀nù bọ̀.
Àní wò wo, mi ò sọ̀rọ̀ jù. I don't talk too much. My own is action. Ẹ jẹ́ kán jáde, orúkọ wọn àti picture wọn, and they will be fished out. Ẹni tó bá wá gbéra ẹ̀ lẹ̀ tó jẹ́ kí wèrè kan tó sápamọ́ lamẹ́ríkà kó rí òun lò, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn.
Àbí? Ah, yé wa o.
Ayé ẹ̀ bàjẹ́ nìyẹn. Ó ń fi wọ́n cash out ni.
Ah.
Ó fi wọ́n cash out, because I see no reason why, if you want to do your
Ìgbà tí mo gbọ́ lọ́sàn-án yìí, mo wò pé protest fún kí ni ní DM ọjọ́ on the Tuesday gangan náà mú.
Ẹ káwọn Ẹ kàn mú, wọ́n lè lọ ṣe ń Kẹjà, kàn lọ ṣe ní House of Assembly, àbí kàn lọ ṣe ní Ojúẹlẹ́gba.
No, kẹsẹ̀ wọ́n wà specific, Mr. Gurexy, wọ́n wà specific.
Ó, ẹ̀yin ló ń lè dẹ, ẹ̀yin ló ń dẹ́rù bà, ẹ̀yin ló ń halẹ̀ mọ́ ó tẹ̀sí orí ibú wo. Wò má sọ ọmọ jàre, wò jọ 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 jọ.
Ah.
Jọ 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 jọ.
Ah, Mr. Gurexy.
So strategies, there are a lot of things some people say or they do. So this justice for Mohbad really affirmed, it made me to affirm the fact that so many Nigerians just go to school and that daftness, that emptiness has never left them. They don't have adequate sense of reasoning. They are so daft, so dumb, and so ignorant of life. J4M ló jẹ́ kí n mọ̀. Ó jẹ́ kí n mọ̀. So people can talk like parrots. They are rhetorical in talk. They are, I can't say they are analytical. Let me say they vomit rubbish without sense. Àwọn sọ̀rọ̀ ah kìíní kan kìíní kan, and it makes me to also know that education is not an automatic route to knowledge or wisdom. Education is a different thing, while knowledge, wisdom is another thing. You can be educated and not wise. You can be educated and lack knowledge.
You can be educated and lack sense of reasoning. Justice ló yẹ kí n mọ̀. J4M taught me a lot of things. That common thinking, as in just for you to sit down, think and try to understand. Think and try to understand, or read, listen and comprehend. Irọ́, irọ́ ni. Àwọn kan wà, the like of Sẹ̀lẹ̀, nǹkan tó ti gbé sórí látọdún kẹta. If you call them out today, kọ́ wá sọ̀rọ̀.
Sẹ̀lẹ̀ tún ni another wèrè tún nìyẹn, dìgbòlugi nìyẹn.
It is It's the same thing tó ń sọ láti fi 3 years ago ló máa sọ. Àwọn kan wà, railing ní ìtàn mú dání láti bí ọdún yìí. Ṣé ẹ rí railing sí ilé Mohbad kó kán ni? Ṣé òun ò dẹ̀ débẹ̀ rí ni? As in, it is, I don't know whether someone programmed their brain or they chose to confine their thinking within the perimeter of that circle. I don't understand.
Pé wọn ò gbọ́dọ̀ ronú kọjá ibi tó sọ yẹn.
As in, ibi tí nǹkan yẹn, ibi tí wọ́n kó orí wọn sí yẹn, ibẹ̀ ló ń ronú sí.
Kò gbọ́dọ̀ lọ fà.
As in, they think within God.
Box kan ní brain yẹn wà.
As in, I don't know, I don't know, I don't know. As in, wo, àánú àwọn ọmọ tó bóyá yìí tó bá bí wọn nu wọn, àánú ọmọ tó ń tọ́ ló ń ṣe mí. Because they only limit the scope.
Tí Ṣọlá K, Ṣọlá K.
Tọ́lá ké ìbáwo. Ọlọ́run ló mọ ibi tán ti rí yẹn. Ó dà ń pé ó dà ń pé Ó dà ẹ̀rí kiri, àwọn ẹ̀rí kiri, àwọn ẹ̀rí kiri mọ̀lẹ̀, àwọn Wọ́n bá ti mọ tí yóò gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ wo sórí, I swear to God.
Ẹ̀rí ẹ̀rí. Tó bá ti wọ́n ti mọ tí yóò TikTok. TikTok ló ń bọ̀. Ah, mi ò rírọ àwọn pípín yẹn rí láyé mi, Ọlọ́run, mi ò exaggerate o.
I say mi ì rí wọn rí, mi ì rí wọn rí.
Èmi kò rí rí o, mi ò rí wọn rí rí o.
Àwọn ẹ̀rí kiri, àwọn rich kìíní kan, àwọn
Àpàkẹ́ àbí Àlàkẹ́ àbí Ah.
Ṣọlákẹ́, àwọn Àlàkẹ́, àwọn
Àwọn tí ò lọ́pọlọ ó pọ̀, wọ́n pọ̀ jù.
As in, so empty. Ah,
Society
ah, tọ̀tọ̀tọ̀, ah, tọ̀tọ̀tọ̀. Ẹ dẹ̀ máa gbọ́ báyìí pé the same thing they repeated 2 years ago, they repeated it last year, and they are repeating it again this year. Wọ́n wò pé, do these people not even refresh their thoughts? Don't they refresh their brains? Don't they refresh their brains? You just wonder and say, "Ah God, irú ayé wo leléyìí báyìí? Why are these people wasted? Why are they wasted? Why do they belong, or why do they constitute a way into a wasted generation?" Because ẹ lè rí wọn kàn ronú like okay, ká jókòó kó jẹ́ pé gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ tó ń sọ àbí gbogbo kíní tó ń sọ, we are watching it like a movie. Ẹ máa wò pé ṣé olórí burúkú ni yín ni? Ṣé ẹ ṣí èrè ni? Because at times you watch some movie and you start talking as if pé you are part of them, pé ṣé ẹ ṣí èrè ni? Ọ̀nà lélẹ̀ ẹ̀dẹ̀ wọnú gbó tẹ́ ẹ bá gbọ́ bí wàá máa avoid wàhálà yìí now. You just try to like, ah God, why are these people like that? Why are they this senseless? Why are they this senseless? Wọ́n kúnlẹ̀ káàkiri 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 káàkiri. If you call Sẹ̀lẹ̀ today, ah, let that baba let Baba Mohbad go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Tẹni yẹn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Let Baba Mohbad go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó yá, call VDM. Ó yá, check.
Ah.
Láti ọdún kejì, láti ọdún kejì.
Òun tiẹ̀ ní wọ́n ó ti òun ti di wèrè, Mohbad ti sọ yẹn di wèrè.
As in, no, Sẹ̀lẹ̀ ló lọ. Ó dà pé wọ́n ti ṣiṣẹ́ ìṣẹ́gun, wọ́n ti ṣiṣẹ́ ìṣẹ́gun níbi tó wà.
Iṣẹ́ wèrè náà ṣe fún iṣẹ́ àwọn wèrè.
No, wọ́n ṣiṣẹ́ ìṣẹ́gun, wọ́n ṣiṣẹ́ ìṣẹ́gun níbi Ó wà nítòsí, no, ó wà nítòsí àwọn tó ń ṣiṣẹ́ ìṣẹ́gun.
Ìṣẹ́gun kẹ̀.
Àwọn ẹ̀mí kẹ́mí tí wọ́n ń lé jáde lára àwọn èèyàn, ara ẹ̀ ló ń bọ́ sí.
Àgbà.
Ẹ òun ló fara gba ṣẹ́rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n lè cast out demon ní surroundings kó má wọnú èèyàn kan. Òun inú ẹ̀ ló ń kó sí. Ó ti fara káṣá bí àṣà Yorùbá, ó ti fara káṣá alákọ̀ọ́rí. Ọmọ, they are just, ah God, Ọlọ́run ṣàánú.
I don't know, I don't know, I don't know. Kò sọ àìsí jẹ́ kí n ó kù díẹ̀, a sì ń bọ̀ àìtí dé. Tá a bá dé tán, ah, hey, ilé àgbàlejò ó yá, let's go. Hey. Let's tap, let's tap, let's share, let's tap, let's share, let's tap, let's share. Let's tap it, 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 let's tap, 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 tap. If you cannot type, you think you have it close, give it to that boy, give it to that girl. That's your girl, that your son or daughter that is active and can tap for you. But I expect, apart from those in America and Canada, every child should be sleeping by now. But you can tap, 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 tap.
Six to five, ah, 6 to 5, 5 làwa wà níbẹ̀.
No, apart from Canada and America, I said.
Okay, apart. Okay, má bínú.
So apart from you guys, I believe it should be sleeping. So give to those in America, those in Canada, give it to that boy, give it to that girl, my daughter, my son, give it to him, give it to her. Let him or her tap for you. Tap, tap, tap and share. Tap, tap, tap and share. We are going to laugh, we are going to smile, we are going to be at least have a very solid tete-a-tete this hour. I'm not going to stay long because tomorrow, from where I am, is Monday. And if you know what they say, I am in Eko Akete. You know, Monday morning, Èkó ò ní gbàgbàkúgbà. Àárọ̀ Monday, Èkó ò ní gbàgbàkúgbà o. So it's not going to be long, and it's not going to be a wasted time. It's going to be interesting and going to be good. Please tap, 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 tap and share, tap and share, tap and share. Let the Canadian gang share with the Asian gang, and the Asian gang share with the American gang, and the American gang share with the Middle East gang, and the Middle East gang share with the African gang, and let the African gang just drop it with Nigerian gang and let it go, let it go. All the gangs that exist in Justice for Mohbad, even if you are a solo gang, you know they you are also useful. Solo gang, you are useful. So let's share, let's tap, let's share, let's tap, let's share, let's tap. Let us share and let us tap. It's going to be an interesting hour. I sorry to say, I also overheard that some secret police are going from someone's family house to another, probably to video or to take pictures. Thank God I don't have a family house. Thank God I no get family house. So if they are going around, God will help you. God wọn náà ti ra bóyá wọn ra mọ́tò fún wọn ni bóyá mọ́tò wọn ló ń lò láti máa lọ ṣe fídíò lé onílé. I swear to God, I say this Justice for Mohbad, I've never seen what is as àwọn sọ nǹkan kan àní smello ni Nothing has ever appeared to me in a smellow form than this justice for Mohbad. And not the cause, not the struggle. Thank you. But the people that are involved, and not all the people, some selected individuals who have taken the route of disgrace, the route of embarrassment, and the route of this, the inglorious route. I just try to like comprehend what could be their problem. And you know what? They will travel 6, 7, 10 hours all because ẹ gbà mí. Wọ́n jẹ́ ń sọ̀rọ̀, ó kàn ṣe kàyéfì, ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́. It's
Samuel Okwaraji, a handsome man. Your raspberry from Imo State. Baba and Mama of Okwaraji, you didn't think it so.
Yá yá lọ. Hey. Ṣé ẹ ti ń gbọ́? Ó ṣe ń lọ nìyẹn lálẹ́ iṣẹ́ àmọ́ adébẹ̀ṣẹ́ ó kù díẹ̀. This is Ace from Shina Peters. Ẹ wọ́n ń gbọ́ Clarence Shortage, that's the father. Hey, hey, Clarence. Àṣírí ẹjọ́, àṣírí for sale. Mo fẹ́ tọmọ mi. Ẹni àwọn àjọba kó wá máa gbà.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Afrojuju lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o.
Bẹ́ẹ̀ ni ẹ ṣe sẹ́ àbí náà she's talking àbí tí téèyàn bá ẹni àwọn téèyàn bá rí lórí problem ẹ̀, ṣé kò ní gbà ní pé ó yá, ẹ gba problem mi, ẹ kàn fún mi lẹ́ni tí sẹ́ I go collect. Ó yá, àṣírí for sale. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, ẹ bá mi tap. Ẹ ní fọwọ́ yín gbọ́n wọn sí owó, ire owó, ire ọmọ lẹ wọn máa fọwọ́ yẹn gbà. Please tap and share, tap and share, tap and share, tap and share, and gifters, you are encouraged. Thank you, thank you, thank you, thank you. Oya, let's go.
Kádàrádà wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ni.
Kàṣùfè rèdísẹ́gbẹ̀ẹ́ tẹ̀yìn ń jó, but this one is a special song for our generation, our responsible generation that will not dodge DNA or run away for DNA, or that will make DNA a serious issue or something very difficult. I can remember kóyìnbó kan tó dé. One thing people don't realize is that our people started DNA. Africans, we started DNA testing, as in paternity testing started in Africa. Started in Africa before the innovation of machines technology. African technology has been doing DNA. We have been doing it. I know of a tribe, a particular tribe that if a child is born, the mother give it to the family, wọ́n máa jù sómi ni. Tọ́mọ yẹn bá lọ, ọmọ àlè ni, tọ́mọ yẹn bá padà.
That is one of many ways Africans are confirming paternity of a child. Generation ti wa táwa wà àbí táwa bá dé, tá a bá dàgbà, àwa ò kì í sá o. Àṣírí generation yín, nítorí ẹ̀ àṣírí for sale o.
Tó máa dàbí ẹni tó ní kò sí.
Does anybody know any market where a child can be sold? Where a child can be sold? A child, very beautiful, very gorgeous, as in epitome of beauty, is for sale. Ẹ jọ̀ọ́, ọmọ tí ò bá fìwà jọ ìyá, tí ò fìwà jọ bàbá, ẹ jọ̀ọ́, tá a bá tà á ṣáà jẹ̀bi ni, á jẹ̀bi. Ọjà ńlá ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa rà.
We are ready to play music, we are ready o.
We will be discussing briefly. The DNA court is on Tuesday, less than 48 hours. Let me say in about 30 hours, the decision of the court will be concretized. Will be concretized without any rancor, any contest, because both parties have agreed to uphold the decision and the order of the court. So I don't know, because my sister here just said a group of non-entities, a group of inconsequential people are planning to stage protest at the court against the DNA in whatever form they may. Because the last time I checked, according to the information my sister brought, in the issue of the DNA or paternity of Mohbad presumed child, Prime Boy is not involved or was not accused of trying to father or anything with the child. So bringing Prime Boy into the context of the DNA is
Ṣe sọ wípé Prime Boy is not the father at this thing. He might be the father o.
Ah, well.
Because why is he coming to court? Kí ló ń gan bọ̀ àbí?
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ kárí. We're just saying it.
Bóyá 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 family sí bàbá baby ni kò yé wa.
Well, bóyá Yọ̀mí dẹ̀ ni àbí ta ni a lè sọ mi ò mọ̀ o. But Yomi, ṣẹ́rí anything tó bá ti ní Yomi nú, I don't bother myself because Yomi is strictly after money. Anywhere money will come from. Yomi will write, as in will organize anything just to get money. Yomi Fabiyi, owó ni problem ẹ̀. He is using every avenue to make money and to get money for himself. That is who he is. I can tell you like five people who have worked and who have been with him, and at the end of the day, they are telling us that this guy, àwọn ó pẹ́ káwọn yẹn tó mọ̀ ni wà àwọn nǹkan kan wà tá a fi mọ̀. So for involving Yomi, there is no sincerity of purpose in whatever they want to do. The only thing is that know this and know peace. Put it on your left palm that anything that involves Yomi is because money is involved or money is coming out. Nǹkan tó ń wá fún nìyẹn. He can use anybody, anybody ló lè gbé mọ́ra, anybody ló lè lò, anybody ló lè. Ẹ jọ ẹ wá ti rí wọn, ẹ bá ń béèrè ibi tí case Dàmọ́lá dẹ̀ dé. I could remember, mo rántí bàbá kan gbà yẹn tán náà, àwọn kinní kan Lọ ń mu snacks àti Pepsi àbí Coke ní ọ̀dọ̀ ọlọ́pàá. Ah yes, since I've been going, I've never seen police. Ah, yọ̀mí lẹ́nu gan. They are getting us justice. They will do this, they will do that. À ń sọ fún wọn, look, ẹ kàn ń ṣe, you are just making mess of yourself. You are just embarrassing your personality. Ẹ dọ́dọ̀ ọlọ́pàá, wọ́n ta kàdófí fún yín, wọ́n ń gbé Coke àti kinní fún yín, inú yín dẹ̀ ń dùn. In a case that we want the state to fully get involved. Yeah, I don't know. I just heard it on the DNA date. That's what I heard, that some disgruntled individuals, some inconsequential individuals, planning to stage protest on Tuesday 24th, which is the DNA date. Probably, I know it's not for DNA, because if it's for DNA, Mr. Joseph Aloba, if it is in support of the DNA, Mr. Joseph Aloba would have been informed. But I don't know. Ẹ jẹ́ ká ní sùúrù, let's calm down and see how and where they are bringing it. But I can assure you, tó bá pé 100, màá sì kọrúkọ 20. Wọ́n á pé 100, màá kọrúkọ 20 with their pictures and videos. Because a lè bá wàhálà, a lè bá struggle yìí débi báyìí káwọn gbèrè kan tún wá yọrí èyí tán bàjẹ́ látijọ́ yìí. Enough is enough. You cannot further destroy what we are laboring for day and night, both publicly and quietly. Kẹ wá bàjẹ́ pé kinní kan kinní kan. If you want to stage protest, protest is allowed, but don't come and thwart the process of the DNA that we are seeing to be, at least to some extent, to a greater extent, to be credible. To be credible. What's the essence of the protest, or what's the protest all about? I want to say the protest is all about displaying your madness, expressing your malady in public. That is it. That is just it. Because you are doing it purposefully, you are doing it genuinely, or you are doing it to get good result. At least, Mr. Joseph Aloba, who is a party in the DNA case, and well, I don't know, ẹ má jẹ́ ká kí n sọ̀rọ̀ jù. I don't know if the other party has paid them to use them. I don't know. I don't know. It's possible, very possible, very possible. A jọ ń ja justice yìí ni. Àwọn kan wà àtijẹ́ ló ń bá wa dún justice. They are not in justice with their full chest. It's because of what they will get. That's why they are joining it. Or that's why they joined it. That's why they join it. Going forward, probably when I have time, I'll be. I don't know. I don't know. Kọ́lọ́hún ò tí ẹ̀ yé mi. I don't understand.
Ẹ ṣáájú K Crown wá sí kóòtù o, ó tó fún wa fake news.
Ta ló sọ fún ẹ? Bó tí ń bá lọ gan-an, kò sí nǹkan kan tó lè ṣe. Gbogbo yẹn kéré. Ta ni kéka?
I want to play music. You want to dance? You want to dance? I want to play. You want to dance? I want to play. Abba. Let us dance to Shina music. Let us dance to Afro Juju. Let us dance oh. My sisters and brothers, all music lovers, Afro Juju is the latest music in town. Dance, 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 and forget your sorrow. Dance, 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 and forget your sorrow. Jẹ́ ká jó, jẹ́ ká jó, jẹ́ ká jó, jẹ́ ká jó, ijó Sir Shina ó yá. Ibi tá tí mọ́dù yẹn wá. Kò lè yé wọn rárá o, kò lè yé wọn. I say dance, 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 And forget your sorrow.
Abba.
Dance, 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 and forget your sorrow. Jẹ́ ká jó, jẹ́ ká jó, jẹ́ ká jó, jẹ́ ká jó. Ijó Sir Shina ó yá.
Oníwèrè lu wèrè o.
Ẹ jó.
Àwọn onífújì wọ́n lu fújì wọn.
Ẹ jó.
Àwọn alápàlà wọ́n lápàlà wọn.
Ẹ jó.
Àwọn oníjùjú wọ́n lu jùjú wọn.
Ẹ jó.
Aláwúrèbé làwúrèbé ẹ o.
Ẹ jó.
Olúwa ṣínà láfrọ́jùjú ẹ o.
Ẹ jó.
Ìjọ ṣínà. Ẹrẹ ṣínà. Ìjọ ṣínà. Ẹrẹ ṣínà. Afrojuju. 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 Èmi lè jó. Ìwọ lè jó. Èmi lè jó.
Yeah, Spicy Gist. Hello. Spicy.
Mo ń gbọ́ yín.
Ó ń sọ̀rọ̀ K Crown lẹ́ẹ̀kan.
Ẹ ń pé kẹ ṣáájú ẹ lọ kóòtù o.
No, kò nídìí tó ní, no. Ṣé wọn pé Kudi ti pè é pé orphan ni, let us help him as an orphan.
Ah,
Ẹni tí ò lọ school of journalism tó fẹ́ di journalist.
Àbí?
At least
Ẹ rí bó ṣe máa ń ṣe ẹ rí bó ṣe máa ń ṣe interview ẹ̀ gan ni.
No.
Bí àwọn tó kọ́ṣẹ́, ó dà káwọn tó kọ́ṣẹ́ ni.
Look, No, kò tiẹ̀ tí kọ. Tí ó ṣe ń kọ́ ni, ó ṣe ń kọ́ ni, because, but how will you, ọ̀tọ̀ ní nǹkan tó gbọ́, ọ̀tọ̀ ní nǹkan tó gbé kalẹ̀, because the last time Baba's lawyer
Nígbà tó Mr. Gurexy Funny nígbà tó ń sọ̀rọ̀ yẹn o, ó sọ wípé òun ti bá lọ́ọ̀yà, òun ti interview lọ́ọ̀yà wa, òun máa wá upload ẹ̀. Wọ́n á wò pé etí wo ló wá fi gbọ́rọ̀.
Òun náà mo fẹ́ sọ sẹ́ pé ẹni tó interview lọ́ọ̀yà tí lọ́ọ̀yà ò sọ fún ẹni jọ ìgbà tó bọ́ta, ó ní bàbá ti mú Spain àbí. So for you to know pé he has a long way to go. He has a long
Ah, it doesn't have a way, kò ní a way to go gan.
Ó, ẹ jẹ́ sorry, justice of Mohbad, ó dàbí ọ̀rọ̀ Bible ni, and when the Bible was referencing to Christ Jesus, ó ní a ti gbé kalẹ̀ fún ìdìde àti ìṣubú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. The same cause that we are fighting, some people will go down for it, while some people will be uplifted. That is just it. Ìwà ni pé ẹ jẹ́ ká ṣe dáadáa so that we can be one of those that will be uplifted. Tọ́lọ́run máa ṣe fún tó wà uplifted. Nígbà tó gbọ́ nǹkan tó wá bọ́ta tó ń sọ nǹkan mi, and that was not the first time, not the second time, not the third time. He's fond of that, and whoever that listen to him as a source of information or a source of direction is fooling himself or herself.
Ìwọ lè jó ìjó ṣínà, ẹ̀rọ ṣínà, ìjó ṣínà, ẹ̀rọ ṣínà, ṣínà o,
Ṣínà o, ṣínà o, ṣínà o, ṣínà o, ṣínà o, ṣínà o, ṣínà o, ṣínà o, Ṣínà o.
yẹ́yẹ́yẹ́, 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 yẹ́yẹ́yẹ́ o. Ọmọge wọ́n ń jó
Ijó ṣínà.
Ọmọdé wọ́n ń jó
Ijó ṣínà.
Àgbàlagbà ń jó
Ijó ṣínà.
Àwọn guys wọ́n ń jó
Ijó ṣínà.
Ọmọge wọ́n ń jó
Ijó ṣínà.
Yes. Very soon, we're going to start bringing people up because Tuesday, 24th, is a DNA case and DNA decision of the court in telling the direction and the way the DNA of Master Liam will be conducted in order to affirm the paternity of the innocent boy. I want to say that whatever your concern, whatever your question, and whatever advice you want to give, we will soon start bringing people up for you to have at least one, two, or three words in this is what is your expectations are, these are your concern, and these are the things that you think should be done. We are going to start bringing people up. We want to welcome and rub ideas. Let us rub minds. Let us try to like have clear understanding of the situation so that we can be able to move ahead in getting the right result as it's supposed to be. Very soon we'll start bringing people up. Please tap and share, tap and share. Let us talk about the DNA, your questions, your concern, your expectation. Your questions, your concern, your expectations. Please be ready to share it and to bring it up.
If you love Shina music, say star.
If you love Shina music and you really want to show, if you love Shina music, say Shina.
If you love Shina music, raise your hand. If you love Shina music, let us laugh.
If you love Shina music and you really want to show, if you love Shina music, let us dance.
Ẹ̀yin sweetie baby baby. Ẹ̀yin òrékelẹ́wà obìnrin. Ẹ̀yin sweetie baby baby. Ẹ̀yin òrékelẹ́wà obìnrin. Ìkébé yẹn ló dá mi lọ́rùn, jọ̀wọ́. Jọ̀wọ́, jọ̀wọ́. Afárá oyin ló dá mi lọ́rùn tó ń jẹ́ ṣìkìṣìkì. Ẹ̀yin sweetie baby baby. Ẹ bá mi jíjó Shina Peters.
Ẹ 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 bá mi jíjó Shina Peters.
Ẹ jíjó Shina Peters.
Ah. Eh? Pàdí mi ọ̀wọ́n.
Òkébé ni wọ́n bá mójú kó.
Jọ̀wọ́.
Kì í ṣẹ̀rù ẹ̀.
Pàdí mi ọ̀wọ́n.
Òkébé ni wọ́n bá mójú kó.
Jọ̀wọ́.
Kì í ṣẹ̀rù ẹ̀.
Abba.
Ìkébé oníkébé ló ń wó ìdàgbòrò ló ń wá o.
Please and please, just a moment, we'll be doing that. Just tap, tap, tap and share. Tap and share. Let them join, let them join, let them join. It's on Justice for Mohbad and the DNA decision, final decision on the DNA is less than 30 hours time. Let us talk our expectation, our concern. Yes, Mr. Tarzan, ẹ ra sà, daddy wa, ẹ kú òǹgbẹ sà o, ẹ̀mí àṣìkà. Muslim Christians, we are wishing you happy fasting.
Ẹ jọ̀ọ́, tí n bá tiẹ̀ gbàwẹ̀, I got a ṣì ń bọ̀ nbẹ̀ yẹn náà, ẹ ní sùúrù. Ó yá, we want to discuss or we want to share idea, we want to make clarifications on the DNA, that is DNA case and status that is coming up on Tuesday, 24th of February. I can say in less than 30 hours, a final decision will be made regarding that. Please let us come together. Please share, share, tap, share, tap, share, tap, share, tap, share and tap. Share and tap, tap. Let us come and discuss it. Whatever your expectations are, please come and tell us. You see, that's your idea, that's your advice, that your thought is very important. It's very essential and is needed at this particular hour. Don't keep it within yourself. Say it out. Let us learn from one another so that we can get a good result and the right result. Please, please, and please get ready. We're going to be coming up to have our expectations shared, to have our thoughts shared, and to have our advices shared within ourselves. And we're going to look at how all these things will be marshaled into action so as to help us to actualize what the truth that we really want. Thank you. We want to get it going. We want to make sure that
Yàmùyàmù pẹ̀kàpẹ̀kà jẹ́ débẹ̀ kára sílé o.
Come together, harmonize our idea. Our ideas on the DNA. We will be doing that so that we can have an edge and a direction to how we want it to be, because according to the magistrate, that the DNA issue is longer private. It's no longer private. It is a public issue that we can discuss and we can talk about it so that wọn ò ní tẹ̀yìn gbèrú wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká come out and have a brief analysis on the matter. Ó yá, a brief one on the matter so that a lè mọ ibi tá à ń lọ. Ayọ̀mọ́
Good to you pass your mama, ọmọ, dúró dè mí lọ́nà.
Ọ̀nà ọjà tó súnmọ́ mi, my brother, tó tì mí lọ́nà ọjà lórí títí ọlọ́dà kò bá wọ́ndà kò bá mi put asunder, you go fire kànásáníkà máa ṣá ọmọ olómi máa lọ sá bílẹ̀ bá ti mọ́ máa pè dílà mi, tìlẹ̀ bá ti mọ́ máa pè dílà mi.
The thing wey you do
Roscoe ní Deeper Life, èmi senior man. Roscoe ní Deeper Life, èmi senior man. Ó tún wọ́n máa pè dílà mi, tìlẹ̀ bá ti mọ́ máa pè dílà mi. Wọ́n sunkún lọ́jọ́ òkú lè ojúmọ́ lóde ọkùnrin lè ọmọ ayé lè ọmọ tí kò lè mi ọ tó ń bá ọgbọ́n ní ọgbà yìí. Ọjà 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 ẹ̀kọ́ ọmọ oníkan ọmọ tí ó ṣeré Owó ṣeré, ọmọ fi igbó ṣeré.
Kọ kí lẹ̀ ń kọ? Kí lẹ̀ ń kọ?
Hey, ayọ̀ máa lókè ló ṣeré fowó ṣeré fowó.
Ọmọ ìyá mi lè wá, mi ò lè gbàgbé tó bí adé.
Kàná sáníkà máa ṣá o, ọmọ olómi máa lọ sá ilẹ̀ bá tí wọ́n máa pè é dílà mi.
Ilẹ̀ bá ti mú máa pè dé àná.
Roscoe ní deeper life, èmi cinnamon. Roscoe ní deeper life, èmi cinnamon. Tilẹ̀ bá ti mọ́ máa pé dílà mi.
Tilẹ̀ bá ti mọ́ máa pé
dílà mi.
Wake up in the morning and I roll one. It's been so long since I faced my emotions. Make I no go fall in the ocean. As I go come every day I'm on the road. As you can see, nobody When poverty on me like Tilẹ̀ bá ti mọ́
Body like me. Like poverty. máa pé dílà mi. Tilẹ̀ bá ti mọ́ máa pray.
on my knees and But tonight I want to feel Make I start to money, make I drink away.
like rain.
Me, I no say nobody, I no see nobody, 'cause nobody feels my pain. You better make I go my dealer, give me one indica. I want sativa too. Wanna levitate like a balloon. Me, I don't want no yawa.
Kànáà ṣá ní ká máa ṣá.
Ọmọ olómi.
Máa lọ sá. Tilẹ̀ bá ti mọ́ máa pé dílà mi. Tilẹ̀ bá ti mọ́ máa pé dílà mi. Roscoe ní deeper life, èmi cinnamon. Roscoe ní deeper life, èmi cinnamon. Tilẹ̀ bá ti mọ́ máa pé dílà mi. Tilẹ̀ bá ti mọ́ máa pé dílà mi. Roscoe ní deeper life, èmi cinnamon.
Roscoe ní deeper life, èmi cinnamon.
Tilẹ̀ bá ti mọ́ máa.
Yeah.
Free application to watch football matches.
Yes.
Watch any match directly from your cell phone, 100%.
Let's see, let's see, let's see, let's see, let's see. Yeah. So far so good, so far so good. It is what it is. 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 Yes. Let's try to rub minds, have a brief discussion, tell us your expectation, give us your advice on how and where the direction expecting the matter to be on Tuesday, or your concern. You can rub minds. Nobody is an island of knowledge. Let's come together, ask your questions, give your advice, and listen to clarification of your concerns. Okay, you are welcome, Mr. Tarzan. Always a pleasure having you to discuss with. Always a pleasure having you to give us some words of wisdom. Yes, sir, Mr. Tarzan.
Thank you very much, sir.
What do you, what's your concern, your advice
Thank you.
on, and what are your expectations? Thank you, sir.
Thank you. Thank you very much.
Before Mr. Taylor.
Thank you very much, Mr. Gurexy. I greet everybody on the panel. Honorable Mr. Taylor, I greet you. Lady Spicy Tiogbawe, I greet you. And I greet only the good people, only the good people in the comment section. I greet you all. For me, I don't have any concerns, right? I don't have any concerns because I think I understand fully well, number one, who we are dealing with. Number two, I understand the position of the family. Number three, and I see that the position of the family is firm and strong. So the only thing that I would just say is that what the family has been doing, they should continue doing it. Continue to understand the process, continue to understand the law, continue to work hand in hand with their lawyer, and make the best decisions out of wisdom. That's all that I see here, and that's my position. I have no concern. For 2 years, for 3 years, When I saw the position of the family regarding the DNA, I said to myself, yes, finally, this family has learned a lesson. They have learned a lesson from the way the government dribbled them, from the way the government rigged the whole matter from the moment it started. They have learned a big lesson from the way their desperation for answers and solution and justice has been manipulated by both government institutions and even supposed public individuals who support them. They have learned a big lesson. And from that position, I say, yes, they have come a long way. They have learned the ropes. And I see that they still continue to fight. They still continue to give it a good one. So for me, I understand what is before the family and the court. So, as you said earlier, that the court has said that the matter is no longer a private matter. It is no longer something that will be done under the table or something that is inside. No, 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 no. It is now a matter of public interest for which no aspect of it will be shrouded in secrecy like we had in the toxicology and the autopsy, right? So in this case, in this DNA case, it is not going to be like the autopsy where Baba will not have access to the outcome of whatever procedures that they took. Baba has his own pathologist. Baba's pathologist is going to have to obtain his samples independently, unlike what we had before. So we can see here that with all of our eyes opened, with all of our eyes opened, not out of fear, but out of the zeal to ensure that the right thing is done and the right result come out. Not out of fear where this matter is right now, because all of our eyes are on the process now. So I have no fear, and I want to enjoin and encourage those who want to express concern. Please let your concern be born out of understanding of lawful process. Let your concern be born out of knowledge and understanding of the situation. Because when concern is born out of ignorance of how the process is being set up, then it is an issue. So if you are expressing concern, please let it be born out of knowledge and understanding that there is no way that Baba will be given sole responsibility to go and do DNA. That the court does not recognize whatever Wunmi has done in secret, under the table, in some hospital. The court does not recognize it. It does not exist before the court. It does not exist before the court. So if you are going to express concern, let it be based on the knowledge and understanding that the court was invited into this matter because it has turned into a dispute. It has turned into èmi ni, èmi kọ́, mo gbà, mi ò gbà, I no go gree, I go gree. I know. Hey, the court had been invited. So if you have your concern, let it be born out of the understanding of all of the request of Mr. Aloba In that document that they put before the welfare, that number one, only Mohbad samples will be used. Let your concern be born out of that understanding. If you have any advice for Aloba, let it be born out of the understanding that Mr. Aloba said, the family said, no test will be done in Nigeria at all, at all. So, if you are going to advise Mr. Aloba and his family, let your advice be based on the fact that Mr. Aloba had said, "I will be given the chance to monitor, observe, and bring my own pathologist." Let it be born from that understanding. And if your concern is so great that you cannot sleep, that you begin to wish Aloba that the process will fail. No. Save yourself with the understanding that everything that the family asked for in that document, the court has agreed with them. Everything. And everything is based on fairness, transparency, and proper procedure in all the DNA matter. So, I, Abdul Tazan, I don't have any concern. Rather than for me to have any concern, I will pray for the family that the alertness that they have employed in this matter, especially Mr. Aloba, from the start to this moment, that God should increase it so that everywhere they have their eyes, má sùn, má gọ̀, má wojú ṣe, eyes on the ball all the time, eyes on the ball all the time. Bó ti ṣe ń ṣe, bójú wọn ṣe wà, the way they paid attention to what has happened before, what is happening now, that made them to come up with that firm position that they will continue to look into it. So that is my own contribution at this moment, sir. Thank you very much, Mr. Gurexy. God bless you. I will mute my mic for now.
Thank you very much, sir. Thank you very much for that. Mr. Gurexy, are you still there?
Sorry, oh, I didn't know I was muted. Thank you, Mr. Tarzan. Thank you very much. Before you mute, I always appreciate your contribution, and I just want to know, while you were talking, you said a lot of things. You said you have no concern about the process. You are, as long as the Aloba family are okay with you, with whatever is going to happen, that you are. How much are you trusting the process? And are you telling us that from what you are saying, we can join your league to trust the process because you have known that the result or the outcome of it will be sincerity, truth, and honesty?
Mr. Gurexy, thank you for that question. And I'm going to address it this way. You see, the reason why I don't have any concern Is based on the family's position and a couple of elements in the position of the family in that document. And one of the most important elements in that document for me is the fact that the family said, we don't agree that anything be done in Nigeria. The fact that the institution that we conduct the test will be based in the Western world, and if the information that we have is correct, America and Canada. Well, that has erased my concern. And when you go back to that document, where the family said that the integrity of the entire process, I want to believe that the magistrate read that document. I believe the magistrate read that document, took her time or his time, I don't know if a male or a female. Yes. That part, that paragraph where the family said the scientific integrity of the process must be preserved. So that alone allays my fear, my concerns. And for the magistrate to say, yes, we will do it abroad, you can bring your pathologist. I want to believe the Aloba family, they've done their groundwork, they have done their homework, they are speaking with their pathologist, they've spoken with their institution or the agency that will conduct it. They have asked questions over and over. Some of the questions that we are asking here, I want to believe that Mr. Aloba and his family, they are asking the same questions too. And they are getting answers. Professional, not Facebook and Google. No. Direct from those who will be in charge. Mr. Aloba said in that document that I want to be able to monitor the entire process. I didn't hear that the magistrate disagree with this. So why should I be afraid here? No. And if anybody have any concern about the process, I want to ask one question. And I wish that everyone who wants to come and have joined us here will be able to tell us, what is your alternative? What is the alternative? What is the alternative? So the outcry. So for me, that document and the judgment of the court has erased my concern, has allayed it. However, however the outcome of the entire test, for as long as it is transparent, it is done professionally by those that are competent, it is done in the eyes and in the presence of Mr. Aloba as he requested. I have no concern. Whatever the result, the outcome, I have no concern. So for me, that is what is has allayed my concern in this matter. Thank you.
Thank you, sir. I just pushed the question to you, and from what I can say, I don't think anybody should nurse any fear because we cannot get it better. We cannot get it better. Mark it down. We shouldn't have gotten it better. We either throw it away or we try to find out what the situation and what we can do to get, because the next court, if nothing concrete is presented, the magistrate might be right to say that we are trying to invade justice. But notwithstanding, hello, am I audible?
Yes, Mr. Gurexy.
But notwithstanding, the situation at hand, I can say, requires nothing other than our vigilance, our smartness, our cleverness, our brilliancy, and our focus. Those are the attributes that are needed for us to make statements in Lagos. So that's just it. Mr. Titus Taylor, can we just hear from you, your concerns, your advice, your expectation? Thank you very much, sir. Can we?
I would. Hello, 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 hello.
Hello, sir. Calm down.
Hello, Mr. Gurexy.
Calm down and make it more friendly and more.
How's it going? All good? No, no. I'm gonna be very quick. I'm gonna be very quick though.
You're always quick.
Yeah,
Just calm down. You have your time.
No problem. I don't have much to say. Like Mr. Tarzan has said already. You know, we should. I just think there's no point worrying at the moment, considering the transparency is now there. At the end of the day, we know how Nigeria works. If they decide to still manipulate the process somehow, we know the truth anyway. So we'll take it from there. We know what to do next. But for now, we just have to hope that nothing gets manipulated during this whole thing. Mr. Aloba should obviously watch every process closely, like Mr. Tarzan said. Mr. Tarzan said everything, even better than I would put it. I don't have any concerns. If I did, I would. I don't know. I don't think I would even say. I don't think I would say it so that the other side don't try to work with it. I wouldn't come on social media to if I have any issues right now, I think I'll rather put it through a different channel than on TikTok here. We just keep praying for Mr. Joseph Aloba. Hopefully everything goes according to his wishes.
Yeah, thank. Okay.
We know that this DNA case is very important to him. So we're going to be with him till the end. Thank you.
Yeah, thank you very much. Yeah, thank you very, very much. Yeah, Mr. Tarzan has said it all, and we must ensure that we do the right thing so that we can get the right result. We get the right result, and at least justice for Mohbad is three quarter completed. It's going to be three quarter completed. So let's just hope that Tuesday there won't be any funny drama. Let us see the date that the court will pick for taking samples, because that is what a lot of us does not know.
It is what it is. If there is nothing, I think at least let's just say hi and probably use some music to close it down. Where is Spicy? Ah, I'm not seeing Spicy, and I can tell you I'm fucking tired. From church to meeting, meeting to outing, as in so too many places I attended to. So I'm very tired, and tomorrow I don't think I'll be able to. That is why this one is being set up for you to tell us those things that you are expecting. I'll be able to channel your constituency through the court.
Mr. Gurexy. Mr.
Yes, sir.
Gurexy.
Yes, sir.
Yes, I just want to use this time as well to implore all of us that on Tuesday, when the court sits again, there may be another adjournment, because I believe that the modalities, how the test will be taken, and all of that, they will have to put all of that into consideration. So we should also keep in mind that there might still be another adjournment. So we should just be patient. Everybody should be patient. All of us, we should be patient. We have fought this fight to the point whereby the hands of the court is being forced into transparency and all of that, where the government too is being pushed to that corner where there is nothing that could be done other than to be fair, to make the whole process transparent, make it open. And so we should be patient. We should wait to hear what the court will say. One of the things that I believe we will hear on that day, I may be wrong, is that we will know what all the three centers, and perhaps we will know when samples will be taken. We will also know some of the processes, you understand? And also, perhaps we will know who and who will be present at every of those points, like when they go to the mortuary to go take the sample from the late Ilerioluwa, and also who and who will be present when Master Liam samples will also be taken. And also, we should not we should also expect there might be other questions that might pop up that might make the whole process again to be, to have another adjournment or to go on further details or further information and all of that. So patience is very essential. Let us put on our patience cap as we listen to what will come out on Tuesday. And also, I want to beg all of us to please, it's always better to hear. It's always better to hear from the horse's mouth. You understand? We should have learned from when we started to now that the best place to get information is from Baba Mohbad himself, who will tell us exactly what's going on. It's from those that Baba Mohbad has said, "Look, please help me say this in English so that everybody will understand." Or from his attorney, from his legal representative. So don't expose yourself to all the naysayers, to those who will twist and misrepresent facts and details. Don't let them take advantage of your emotions. It is very important for us to keep this in mind as we wait for Tuesday. Thank you and God bless you. Mr. Gurexy, thank you very much. I know you are tired, but God is your strength.
Yeah.
Àwọn bẹ́ẹ̀, ẹ wo, ẹ jẹ́ á sọ̀rọ̀ lọ́la sá. Mo tiẹ̀ ti ń, I'm switching off. Ẹ jẹ́ kí. Thank you very much.
Very much. Thank you, Mr. Gurexy, Mr. Taylor. God bless you, sir. Thank you so much. So good night, everyone.
Good night. Thank you. Good night. Good night, sir.
Sincerely, Do, we do, we do, we do.
Àwàdé ndé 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 ndé, àwàdé. Àwa là ń kọ́ mọ́lẹ́dẹ̀ àwàdé. Orí bí ṣe wí. Ọlọ́kọ̀ bá ṣe bí ẹni bọ́, òmùgọ̀ tó bá ń bẹ níbi ọmọ ọ̀bọ̀n kọ́ lọ ni. Àwa dé ndé ndé dé ndé, àwa dé. Àyìndé la kọ́ mọ́lédè, àwa dé ndé ndé dé ndé. Ìṣọ̀lá ní ọmọ Amúsà, Ràúfù ọkọ Súrájà tù mí máa gbọ́ ní Kútọ́nù. Àwa dé ndé ndé dé ndé ndé, àwa dé. Àwa là ń kọ́ mọ́lédè, àwa dé. Àwọn tí wù mí wù, àwọn aláwọ̀ láti wù, ọlọ́mọ ẹni oṣù ní bẹ̀bẹ̀rẹ̀. Ìṣọ̀lá ọmọ Adédìjì, káfílẹ̀ kan sí di ọmọ ẹlòmíì. Àyìndé wá sí mi tẹnitẹni. Ìwọ gbọ́ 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 gbọ́, ìwọ gbọ́. Òun tó ní bá lágbàlagbà nínú òtútù tó tún láàgùn o. Torí gba tí mo wà lọ́mọdé, wọ́n ní bàbá lè ń kọ́ o, nǹkan láti lé. Ìwọ gbọ́ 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 gbọ́, ìwọ gbọ́. Òun tó ní bá lágbàlagbà nínú òtútù tó tún làágùn o. Torí ìyá mi bàbá wọn bí mi dá. Èmi gangan mo tún túnra bí lórúkọ òun ṣe ń ga sí i. Ìyá mi bàbá wọn bí mi dá. Èmi gangan mo tún túnra bí lórúkọ òun ṣe ń ga sí i. Ẹ wò ó. Bọ̀dé tíwé máa ń gbọ́ bí mo ṣe ń kọrin mi ọkọ̀ Bọ́lájí. Ìyẹn màmá kò fọ́ṣì l'Amẹ́ríkà mi ní Long Island.
Ojú mi ọmọ pọ̀ làwọn mi ò máa ní fowó ṣe orí. Nẹ́ẹ̀. Ìyá mi bàbá o, wọ́n bí mi dá. Mi gangan mo tún túnra bí. Lórúkọ ọ̀hún ṣe ń ga sí i. Ìyá mi bàbá wọ́n bí mi dá. Èmi gangan mo tún túnra bí. Lórúkọ ọ̀hún ṣe ń ga sí i. Ìyá mi bàbá wọ́n bí mi dá. Èmi gangan mo tún túnra bí. Lórúkọ ọ̀hún ṣe ń ga sí i. Bàǹdàkàsà fọmọ ní fowó ṣe o. Bàǹdàkàsà fọmọ ní fowó ṣe o. Bàǹdàkàsà fọmọ ní fowó ṣe o. Bàǹdàkàsà, kàsà, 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 kàsà. Bàǹdàkàsà fọmọ ní fowó ṣe o. Ẹ bàǹdàkàsà fọmọ ní fowó ṣe o. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì o. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì o. Torí àdúgbò pọ̀ púpọ̀ níbẹ̀ o. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì o. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì o. Torí àdúgbò pọ̀ púpọ̀ níbẹ̀ o. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì. Ìsẹ̀yìn lè gúngún ti padà dé. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì o. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì torí àlùjọ pọ̀ púpọ̀ níbẹ̀. Bẹ́lẹ̀ ṣàyíjọ́ fújì. Torí pé ó dùn ó ń dán. Ó dùn ó ń dán. Ìláyé Elédùmarè mi bàbá máa ń ṣe bí kíkan sí. Bẹ́lẹ̀ ṣàìjọ́ fújì okòrí àdúgbò ọmọ bọ́lá o. Bẹ́lẹ̀ ṣàìjọ́ fújì. Torí àdúgbò ọmọ bọ́lá o. Bẹ́lẹ̀ ṣàìjọ́ fújì. Torí àdúgbò ọmọ bọ́lá o. Bẹ́lẹ̀ ṣàìjọ́ fújì. Torí àdúgbò ọmọ fowó ṣe. Bẹ́lẹ̀ ṣàìjọ́. Bàbá ọmọ tó yọ sí Mi. Mo máa lọ́lọ́run lẹ́yìn. Mo ń bólúwa dúró, àlọ́kàn mi balẹ̀, kíní kan kò ní ṣe mí. Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Ọ̀rọ̀ mi ti dijọ́, ọ̀rọ̀ mi ti dayọ̀ o. Ẹni nígbàgbọ́ arére níbẹ̀, àjọba kádàdé ògo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Ìwà lọ́wọ́ bàbá ẹlẹ́bùrú kẹ́ o. Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tó fayé ṣàpótí tìṣẹ̀. Kábíyèsí ọlọ́run ọba alábínú àmásásí. Abiyamọ lọ́jọ́jà arúgbó ọjọ́. Oyíkìkì gbanigbani tó ń sáyà. Ìwà ló ń jẹ́ mi, èmi ni máa ṣe bẹ̀rù ọlọ́run ọba. Kábíyèsí mọ́ ojú parẹ́ o. The Lord of the Lord, King of Kings, I am that I am, the Alpha and the Omega. Blessed be thy name. Èmi ẹjọ́ fẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Gbogbo bíkíbi tọ́ta bá gọ̀ sí ọlọ́run ọba bá ń tú gbogbo wọn yọ Àyíndé o. Èmi àjọ fẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Bẹ́ẹ̀ bá lè ní bá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́ Àyíndé o. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi.
Fresh music from citytrendtv.com.
Torí mòdé mòdé òun ni tèwé àdé. Mo bọ̀ mo bọ̀ òun ni tọ̀rọ̀ àbọ̀. Mo dé pẹ́ lọ́dún mi tí mo fi ń gbà yìí lọ́dọọdún. Tí mo fi ń gbà yìí lọ́dọọdún. Tí mo fi ń gbà yìí lọ́dọọdún. Mo dé pẹ́ lọ́dún mi. Mo dé pẹ́ lọ́dún mi tí mo fi ń gbà yìí lọ́dọọdún. Mo tún dé pẹ́ lọ́dún mi tí mo fi ń gbà yìí lọ́dọọdún. Tí mo fi ń gbà yìí lọ́dọọdún. Tí mo fi ń gbà yìí lọ́dọọdún. Mo dé pẹ́ lọ́dún mi. Mo dé pẹ́ lọ́dún mi tí mo fi ń gbà yìí lọ́dọọdún. Ọmọdé ń fẹ́ wa o, àgbà ń fẹ́ wa.
Yeah, what's up, ladies and gentlemen? I go by name Mr. Fresh. In case you don't know, it's DJ Nautica on the mix. Aye.
Kí lè jẹ́ làbọ̀dé bí mo ṣe ń jáde lọ? Mo ní mo bẹ̀ ẹ́ Ọlọ́run Ọba.
Ìrèrè jẹ́ làbọ̀dé.
Kí lè jẹ́ làbọ̀dé bí mo ṣe ń jáde lọ? Mo ní mo bẹ̀ ẹ́ Ọlọ́run Ọba.
Ìrèrè jẹ́ làbọ̀dé.
Abọ́ ń gbogbo ní mèremère, alábàámbí olóòyàlú wọn. Ṣàṣeyàn ní fẹ́ ní lẹ́yìn bàbá sí ń lé. Ẹrú tọmọ ní fẹ́ ní lójú ẹni. Ọmọ àlímọ́ ṣàdí àmúgbére tá a wílé. K1 The Ultimate kọ́kọ́ ń jẹ́ mi lá. Ìdè Your Majesty o. Kírèrè jẹ́ làbọ̀dé bí mo ṣe ń jáde lọ. Àní mo bẹ̀ Ọlọ́run Ọba.
Ìrèrè jẹ́ làbọ̀dé.
Bí mo ṣe ń jáde lọ. Mo ní mo bẹ̀ Ọlọ́run Ọba.
Ìrèrè jẹ́ làbọ̀dé.
Ta ló lẹ́kún? Lékeleke ló lẹ́kún. Ta ló lòun?
Olóbùrò ló lòun.
Orin àti ìlú àdìdù tí wà ló ń ṣe, olú ọmọ ti gbèrèdè. Ṣe bọ́ wọn láhùn sáà tí ló fojúkun síwájú. Bàbá dẹ̀ra ní mọ́tà láyé mi orí ń bẹ ìlú sí wa o. Dáńdógó kọjá ẹ̀wù tọmọgẹ́lẹ́ bínú dáadáa.
Dáńdógó kọjá ẹ̀wù tọmọdé lè bínú dá.
Dáńdógó kọjá ẹ̀wù tọmọdé lè bínú dáadáa.
Dáńdógó kọjá ẹ̀wù tọmọdé lè bínú dá.
Kọ́mi lábídì ijó ọlọ́mọge tó mọjó. Ìbàdí kòwé fún mi ọmọge tó mọ ìlú. Pàmbó tó rí bó tó bèbí jẹ́ ká jọjó. Pàmbó tó rí bó tó bèbí jẹ́ ká jọjó.
Pàmbó tó rí bó tó bèbí jẹ́ ká jọjó.
Pàmbó tó rí bó tó bèbí jẹ́ ká jọjó.
Pàmbó tó rí bó tó bèbí jẹ́ ká jọjó.
Ọba orin irú ọ̀wà
ìjó ni ó bá mi jó.
Ọba orin irú ọ̀wà
ìjó ni ó bá mi jó.
Alábọ̀ orin irú ọ̀wà ìjó ni ó bá mi jó.
Ọba orin irú ọ̀wà ìjó ni ó bá mi jó.
Ìrùkẹ̀rẹ̀ mi yẹ́yẹ́ ò létí odò. Ọba fújì fèrèdè kájókáyọ̀. Ìrùkẹ̀rẹ̀ mi yẹ́yẹ́ ò létí odò.
Ọba fújì fèrèdè kájókáyọ̀.
Ọba orin irú ọ̀wà
ìjó ni ó bá mi jó.
Lọ́ba orin irú ọ̀wà ìjó ni ó bá mi jó. Bí mo ṣe ń kọ fújì mi èmi lóye o, kò sẹ́ni mọ̀ ọ́ kan tó dàbí ọlọ́mọ K1 The Ultimate. Tó bá bá orí irú ọ̀wà ìjó ni ó bá mi jó. Ọ̀bọ̀ orí irú ọ̀wà ìjó ni ó bá mi jó. Ọbọ̀ orí irú ọ̀wà ìjó ni ó bá mi jó. Nítorí eré ni mo fi raṣọ wálé. Nítorí iyì ni mo fi ràlẹ̀kẹ̀ ọrùn. Ẹ̀yin ò lè ṣe kẹ́ ẹ̀ má fẹsẹ̀ rájò. Àwa náà ò lè ṣe ká má lùlù fún yín o. Torí pé ẹ̀yin ò lè ṣe kẹ́ ẹ̀ má fẹsẹ̀ rájò. Àwa náà ò lè ṣe ká má lùlù fún yín o. Ẹ̀yẹ̀ wo bèbí tó ń jó tó ń jó tapá tẹsẹ̀. Ẹ̀yẹ̀ wo bèbí tó ń jó tó ń jó tapá tẹsẹ̀. Tílẹ̀kẹ̀ ń sọ̀rọ̀, ìlẹ̀kẹ̀ ń sọ̀rọ̀, àwọn kọ̀ọ̀kan rọjú. Bọ̀bọ̀ máa rọjú mọ́ ọlọ́mọdé tí lọ́kọ̀. Abọ́ irú ọwà ìjó ni ó bá mi jó. Ọ̀bọ̀ irú ọwà ìjó ni ó bá mi jó. Mọ́lá ọba orin irú ọwà ìjó ni ó bá mi jó. Ọ̀bọ̀ orin irú ọwà ìjó ni ó bá mi jó. Ọba orin irú ọwà ìjó ni ó bá mi jó. Ọmọ níta lọ́gbọ̀dé, Àyíndé lóṣù yọ̀ bí ọ̀wàrà òjò kí ẹ sáré wá. Kí la fi ń mọ bá? Adé la fi ń mọ bá. Ìlẹ̀kẹ̀ ọrùn la fi ń mọ jòyè, àpò la fi ń mọ jẹ. Àyíndé bá dé, tóun ti lù, òun lẹ ó fi mọ̀ wípé àtúndé. Kútùpà kútùpà, ẹṣin dondo, kútùpà kútùpà, ẹṣin dondo. Kútùpà kútùpà, ẹṣin dondo, kútùpà kútùpà, ẹṣin dondo. Eré fújì yìí ládùn o, oyin mọ́mọ́ kò gbọ́dọ̀ kọ́ sílẹ̀ fàṣọkò. Kútùpà kútùpà o, ẹṣin dondo, kútùpà kútùpà, ẹṣin dondo. Ṣùkùṣùkù bámbám. Ṣùkùṣùkù bámbám. Okorobịa na agbọbịa, ẹni tẹ́ ìyá gbé egwu fújì na àtọ́tọ̀ ṣòbáyà bàbáyà bùbáyà mèwáyà.
Kí tó délé aláìlé àníbẹ̀ mímí yánà mi. Àbá. Alájí wẹ́sẹ̀ báyìí, màmá sẹ́mi ní bàbí kí tó délé aláìlé àníbẹ̀ mímí yánà mi. Àbá. Ṣòkòṣòkò bámbám, ẹni ó bá wú kó bẹ́. Ṣòkòṣòkò bámbám, ẹni ó bá wú kó bẹ́. Torí kò bá síbẹ̀ o, ìdá ńlá lórí ìta mẹ́ta. Baba no go die unless tó bá darúgbó. Baba. Baba no go die unless tó bá darúgbó. Baba. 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 Baba no go die unless tó bá darúgbó. Baba no go die unless tó bá darúgbó. Baba. Na jejejeje I sit down for my house. And na jejejeje I sit down for my house. Somebody bought me an evening paper, oh. Somebody bought me an evening paper, oh. Dem wrote inside evening paper say I die. Dem wrote inside evening paper say I die. Ayé, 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 ayé. Ìjẹtẹ́jẹtẹ́tẹ́ kẹ̀ má jẹ́ làkúrò. Ìjẹtẹ́jẹtẹ́tẹ́ kẹ̀ má jẹ́ làkúrò. Ìjẹtẹ́jẹtẹ́tẹ́ kẹ̀ má jẹ́ làkúrò. Before I fit say something, people rush down to my house. Ayé. Before I fit say something, people rush down to my house. Ayé. They wan come confirm na true true say I die. They wan come confirm na true true say I die. Ayé, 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 ayé. Àní jẹ́tẹ́jẹ́tẹ́tẹ́ kẹ̀ má jẹ́ dàgbò. Jẹ́tẹ́jẹ́tẹ́tẹ́ kẹ̀ má jẹ́ dàgbò. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹni wá kí mi nílé ẹ máa kú àgbọ̀ dé o. Ẹni wá kí mi nílé ẹ máa kú àgbọ̀ dé o. Ẹni wá kí mi nílé ẹ máa kú àgbọ̀ dé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Torí ẹni tí ò mọ̀nà tó lọ ń dà pàdé pàdé, listen to my music and dance to my sound. This is consolidation, we consolidate o. Torí ẹni tí ò mọ̀nà tó lọ ń dà pàdé pàdé, listen to my music and dance to my sound. This is consolidation, we consolidate o. Wá fi hip hop tó mi Àyìndé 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 o. Wọlé jó, ilé kọ́, ilé kọ́, wọlé jó. Kí ni ṣe tó tó? Ọmọ tàbí ọmọ ọmọ mi o. Be a man, be a woman. Come on, get on your feet. And let us do it, baby, let us dig it. Ẹnjìnìá Táyé lòlù àká o. Wá bí hip hop tó jò mí Àyìndé o. Wá bí hip hop tó jò mí Àyìndé o. Àlórí tí mo ń wí, bí ẹ máa ń bí a woman. Kí ni ṣe tó tó? Ọmọ dàbí ọmọ ọmọ mi o. Wá bí hip hop tó jò mí Àyìndé o. Wá bí hip hop tó jò mí Àyìndé o. Bọ́lájí mi bàṣẹ́ àmì bàṣẹ́ àmì o. Ọkọ̀ àbùkì mi àbùkì mi o. Babaláyé tó ṣe gbogbo mi gbogbo mi o. Wá fi hip hop tó jò mí Àyìndé o. Wá fi hip hop tó jò mí Àyìndé o. Torórin tí mò ń sọ tó jẹ́ consolidation o. Àṣà tí mò ń sọ tó jẹ́ consolidation o. Tí n bá sọ pé ó gẹ̀rẹ́gẹ́. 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 Tí n bá sọ pé ó gẹ̀rẹ́gẹ́ níbẹ̀, olówó àkàtọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Gbogbo wọn ló kẹ́ràn àtọkùnrin àtobìnrin. Gbogbo wọn ló kẹ́ràn òwe. Wá fi ìbọn tó jò mí Àyìndé o. Wá fi ìbọn tó jò mí Àyìndé o. Consolidation tí mo ń sọ, my padi. Consolidation tí mo ń sọ, Àyìndé o. This is the music of 90s for the new generation. Olóyè ká jọjọ. Òbòdó máa dé ní yòókù mi. Ní ọkọ̀ alíyàtò mi ní ọ̀rọ̀ sì ti máa gbọ́. Consolidation tí mo ń sọ, my padi o. Bílù bá lọ nísàlẹ̀ o. Bọ́ọ̀lì bá lọ lókè Àyìndé. Consolidation ló ń gbọ́ ẹ, my padi o. Orin wàásù ló ń gbọ́ ẹ. Wá bí ìbọn tó jò mí Àyìndé o. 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 Ògòkè àgùnlá o, Àyìndé ò gbọ́dọ̀ bọ́ o. Òkè àgùnlá o, Àyìndé ò gbọ́dọ̀ bọ́ o. Ọ̀rọ̀ mi dókè àgùnlá, Àyìndé ò gbọ́dọ̀ bọ́ o. Àní mo gòkè àgùnlá, Àyìndé ò gbọ́dọ̀ bọ́ o. Orí òkè àgùnlá o, orí tàlà o.